Nigerians, we need to wake up. Báwo ló ṣe máa wọlé tó máa drag me out, tó mọ̀ pé òun gbé mi lọ? La ṣe nígbàgbọ́ pàǹpadà bọ̀ wálé. Orí gbogbo wa la nígbàgbọ́ pé àtàn bá ti gbé mi, tán bá ti sanwó, wọn á dá wa padà. No, ẹni tó wọlé ẹ̀, ó wá jẹ́ ẹ lólè ni, ó wá pa ẹni. Don't take it lightly. No, have the skill how to survive in a desert. Olówó kì í jẹ́ olórí ìlú. That's the way bó election ṣe ń lọ ní abroad nìyẹn.
Ẹ but àwọn èèyàn expect kẹ́ni tó fẹ́ ṣolórí náwó.
Kò lè ní owó lọ́wọ́ torí kì í ṣolówó. Iṣẹ́ rí Hamzat yẹn, tó bá lè jẹ ẹni tó fẹ́ jẹ yẹn. Wọ́n bá bí wa, àwọn òbí wa, wọ́n ń wọṣọ fún wa, wọ́n á wẹ̀ fún wa, à ń dàgbà lọ, wọ́n á kọ́ wa, wọ́n bá ṣe mú yàn lọ sílé ìwé, àwa náà ń dá lọ fúnra wa. Tó bá dé stage kan, anything ló lè happen. Ọlọ́run má jẹ́ kógun ṣẹlẹ̀ Nàìjíríà.
Àmín.
Ọmọ tó bá ti kọjá 10 years, ó gbọ́dọ̀ mọ bó ṣe lè survive. Ìyá ò sínú ilé, bàbá ò sínú ilé, wọ́n lọ ibì kan, nǹkan kan ṣẹlẹ̀ ń bẹ̀, wọ́n à lè wálé. Báwo ló ṣe fẹ́ jẹun? Ìyá ẹ̀ ló máa ń ṣoúnjẹ fún ẹ. O gbọ́dọ̀ mọ bá ṣe lè ṣoúnjẹ. Gbogbo pain la gbọ́dọ̀ fún àwọn ọmọ wa. Ojú ọmọ olówó ni o, ojú ọmọ kìnnì kan ni o, ẹ jẹ́ ká kọ́ ọmọ wa. Then when it tó bá ti become adult, a gbọ́dọ̀ train ọmọ wa bó ṣe lè survive in a desert. Ibi tí ò sí nǹkan kan rárá rárá, tó wọlẹ̀, bóyá o bá rẹ lórílẹ̀‐èdè kan ni, bóyá o bá rẹ nílùú kan ni, báwo ló ṣe lè survive ń bẹ̀? Nigerians, we need to wake up. In the olden days, there's a technical college. Anybody tó bá lọ technical college, kò sí bí ò ṣe ní lè jẹun lórílẹ̀‐èdè ibi tó bá dé. Tó o bá jẹ́ kápẹ́ńtà ni, o máa mọ bó ṣe lè fi igi ṣe nǹkan. Tó o bá jẹ́ electrical ni, o máa mọ bó ṣe lè fi iná jẹun, tó o lè fi nǹkan náà tó fi máa jẹun. Bó bá jẹ́ electronics ni, o máa mọ bó ṣe lè survive tó máa lè jẹun. Gbogbo nǹkan yìí náà, tó o bá wà nínú aginjù igbó, àwọn nǹkan kan wà tó o lè jẹ, tó o lè mu, tó o lè fi survive. Ibi tómi bá wà, mú tó bá fẹ́ mọ direction bí tí nǹkan ti ń wá, tí atẹ́gùn ti ń fẹ́, mú erùpẹ̀ lásán kó o bù ú, kó o máa dùn díẹ̀ lẹ́bàá ibi tó bá fẹ́ sí, ibẹ̀ ní direction. From there, wàá rà àwọn ọ̀kan bí tí direction lọ yẹn. Wàá rí omi, wàá rí nǹkan kan bẹ̀ tó máa mú. Then gbogbo wa pátápátá, bá a ṣe ń ṣe gùọ̀gùọ̀gùọ̀gùọ̀ lọ yìí, torí à ń gbàgbé kú. Bàbá kan sóògùn kan fún ẹ, oògùn kìíní kan, òkìíní kan kan kò ní kú. Irọ́ ni, gbogbo èèyàn máa kú o. But èmi máa ń sọ fún yẹn o, quote me everywhere, my name is Abiola Ogunṣọlá. Tó o bá fẹ́ gbẹ̀mí mi, èmi ò lè fẹ̀mí mi lẹ̀ just easy like that. Tá a bá fẹ́ gbẹran, ẹ̀rí bẹ́ran ṣe máa ń jà. Tá a bá fẹ́ pàjẹ́, ẹ̀rí bó ṣe máa ń jà. Báwo ló ṣe máa wọlé tó máa drag me out, tó mọ̀ pé òun gbé mi lọ ni, tí mo mọ̀ pé òun gbé mi lọ ni? Báwo la ṣe nígbàgbọ́ pà ń padà bọ̀ wálé? Orí gbogbo wa la nígbàgbọ́ pé àtàn bá ti gbé mi, tán bá ti sanwó, wọn á dá wa padà. No, ẹni tó wọlé ẹ̀, ó wá jẹ́ ẹ lólè ni, ó wá pa ẹni. Anybody tó bá wọlé ẹ̀ tó fẹ́ gbé nǹkan ẹ̀, ó fẹ́ pa ẹni. Don't take it lightly. No, have the skill how to survive in a desert. Have it in mind. Tell them to, we need to end it up now. You are a man. If you want to throw the gun, throw it. If you want to shoot, then use it. Don't postpone your destiny. Don't postpone it. Stop postponing your destiny, Nigerians. Ẹ lè máa wò pé ó easy, ó kàn sọ tó wù ní, ó easy láti sọ. No. No. Torí gbogbo ẹ̀yin tá ń gbé náà, àwọn tó gbé, èèyàn mélòó ni trauma yẹn jẹ́ kó lè ṣe nǹkan dáadáa mọ́? Ẹ lọ interview gbogbo àwọn tó ti gbé rí. Wọ́n ti bọ́ sọ́wọ́ àwọn kidnapper rí. Trauma tó rí ń bẹ̀, ṣó lè survive life, ṣó lè gbégbé ayé gidi mọ́? Olú ń bọ̀ ń bọ̀, ayé a máa já ni. So gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká ní nígbàgbọ́ wípé ibi tá a wà tá a dé dúró sí, tá a bá tí gọ́ọ̀mẹ̀ntì bá ràn wá lọ́wọ́, ẹ jẹ́ ká ran ara wa lọ́wọ́.
Ẹ jẹ́ ká jáde, ká kọ́ra wa. Ló lè bá téèyàn bá wọlé èèyàn lójijì lóru, tẹ́ ẹ bá paná, ẹ jọ̀ọ́, báwo ni direction tẹ́ni ẹ máa wà nílé ẹ̀yin tẹ́ ẹ wà nílé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti ẹni tó wọlé tí ò wọlé nílé yín, báwo ló ṣe fẹ́ mọ̀nà?
Àtọ̀, àfi tó bá jẹ́ ẹni tó ti ń wá bẹ̀.
Mọ̀ bí kọ́kàn.
Àfi tó bá jẹ́ ẹni tó ti ń wá bẹ̀ tẹ́lẹ̀.
Tó ti ń wá bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Yes, òun lẹ ṣe máa mọ̀ wípé inú àwọn tó ń jí wa gbé yẹn, wọ́n ní information wa lọ́wọ́ dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ló pọ̀ jù ń bẹ̀. Tọ́mọdé ti ní information lọ́wọ́ yẹn, so má rò pé at to survive is ó slim. Láti survive ó slim gidigidi gan. Torí ẹ̀ ló ṣe gbọ́dọ̀ ní lọ́kàn wípé ẹni tó wọlé ẹ̀ tó wá jẹ́ ẹgbẹ́ kó wá ṣe é lóore o, ó wá gba ẹ̀mí ẹ̀ ni. So wọn náà jà fún ẹ̀mí ẹ̀, má fi ẹ̀mí ẹ̀ lẹ̀ just like that. Ẹ bá mú eku gan, ó máa jà kẹ́ ẹ tó pàtẹ́kù bá tí ayé ìgbà kan, wọ́n máa ń pè kíní kan ní trap, tàkúté náà ń pè nílẹ̀ ní Yorùbá. Tẹ bá dẹ tàkúté, tó bá gbé nǹkan, ó máa jà tó lè gbé tàkúté yẹn. Tó bá jẹ́ ẹran tó ní weight ni, ó máa gbé tàkúté yẹn kúrò bí tẹ́ ẹ tẹ́ sí yẹn. Ó máa gbé lọ. Ẹ jẹ́ lẹ́ fi máa track ẹ̀ down. So now, tí olè bá gbé, tí wọ́n bá gbé èèyàn náà, tá a bá jà, tá a ṣe nǹkan kan, tá a ti believe pé à ń padà bọ̀, ẹ padà wá, ẹ kọ́kọ́ sùúrù mind yín pé ẹ padà. Just zero your mind. When it happen, forget about your kid, forget about your wife. Tíyàwó bá tán àti ìyàwó ẹ tó jẹ́ wọn nìkan, dágbére fún yẹn. For the past 20 years, èmi o, tí n bá tilẹ̀kùn ní, mo máa ń sọ fáwọn yẹn kó lè má jẹ́ mi ní máa ṣe. I prepare myself. Ẹ lè rọ́ndìs mi tó dọ̀tí kẹ́ ẹ bá ń lẹ̀ yamayama káàkiri, I pack it. Ètò dọ̀tí, aṣọ mi tó dọ̀tí, ẹ máa bá lọ́tọ̀. Undies mi tó dọ̀tí, ẹ máa bá lọ́tọ̀, torí mo lè tilẹ̀kùn má jẹ́ mi ní máa ṣe. For the past 20 years, mo ṣe ń lo life mi nìyẹn. Mi ò nígbàgbọ́ pé tí n bá jáde, màá ṣílẹ̀kùn pariwo. Tí n bá wọlé, alihamdulilayi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo padà wọlé láyọ̀ àtàlàáfíà ni. But I don't have it in mind, nítorí pé àwọn èèyàn kan rìn lọ tán kọsẹ̀ tán kú, àwọn kan wà bí tán ti ń wẹ̀ tán gbàgbẹ́ kú, àwọn kan wà tán dúró tán ṣubú tán dẹ̀ kú. So kí ni mo fi better jù wọn lọ? Oore ọ̀fẹ́ àánú ní asán ni mo rí gbà. Torí náà, táwọn èèyàn náà bá wọlé táwọn á bá mi lálejò òjijì, mi ò ní lọ́kàn pé mo máa survive ẹ̀. I will fight níbẹ̀ láti bẹ̀ láti máa jà. Tó bá lè yìnbọn ẹ̀ kó gbà ó lè òdẹ̀ lè wọlé mi kó lóun fẹ́ rí talkless pé o fẹ́ rape ìyàwó mi. O ò lè rape ọmọ ọ̀dọ̀ mi o, láàyè mi o. Láyé kò lè possible. Ọmọ ọ̀dọ̀ lé mi ò lè rape ẹ̀ tó bá jó lè. I don't care tó bá wọ anybody kó sọ. Gbogbo èèyàn náà tó wà nílẹ̀ Yorùbá ń sìn, mi ò sọ táwùsá, mi ò sọ ti Ìgbò, Yorùbá ni mò ń sọ̀rọ̀ ń pẹ́ o. Ẹ jẹ́ ká jà fún ẹ̀mí wa. Ẹ dẹ̀ jẹ́ ká kọ́ra wa bá a ṣe lè survive in a desert, pé tí nǹkan bá tiẹ̀ dá wàrà báyìí, bá mo ṣe lè rìn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló wà ní òyìnbó ń sìn tí ò lè, tí ò bá ti gbà, bí ò bá ti send owó sí, ó ti parí nìyẹn. Ó máa dípò mumukúmu adìyàkuyà kalẹ̀, nítorí kò mọ, kò lè dá ṣiṣẹ́, kò lè dá nǹkan kan ṣe, kò mọ nǹkan kan ṣe, torí pé ẹ̀ fi kọ́ wọn. Mọ bá sì lè survive níbi kankan. So, gbogbo nǹkan ẹ̀yin tí ẹ̀yin tàbí àwọn èèyàn, ẹ̀yin gan ẹni ẹ yàtọ̀ sí wòlíì, ẹ yàtọ̀ sí pásítọ̀. Ibi tó lọ ń pè ẹ̀yin sí nìyẹn. Ẹ guide àwọn èèyàn náà. Eléyìí tó délẹ̀ tán sílẹ̀ Yorùbá yìí náà ṣe ó dàbí ìgbà tí pandemic ta wà nínú COVID-19 náà ni tó ń kálukú ń jáde síta. Eléyìí náà tó ṣẹlẹ̀ náà, ẹ jẹ́ ká gbà pé pandemic ní, ẹ jẹ́ ká sọ bá a ṣe máa survive ẹ̀. Ẹ jẹ́ ká máa sọ láàrin ara wa. Ìbò gbogbo ẹ̀ tún jápọ̀ mọ́ra wọn pẹ̀lú bó election ló tún wọlé dé yìí. So then, àwọn nǹkan kan wà tí mo fẹ́ kẹ́ ẹ tún sọ fún àwọn èèyàn ní London ní time kan. I'm talking about England in general. Wọ́n àwọn ọmọ kéékèèké yẹn, wọ́n ń pa àwọn káàkiri, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ bíi constable yẹn. Àwọn ọlọ́pàá ń lọ káàkiri, wọn ò ń ríbọn lọ́wọ́ wọn. Tán bá lọ lé wọn, wọn ò ríbọn lọ́wọ́ àwọn ọmọ kéékèèké yìí, wọn ò ríbọn lé wọn, wọn á tún lé wọn ò ríbọn. So all of a sudden, wọ́n change topic. Wọ́n á fi onílé kọ̀ọ̀kan ṣọ́ ara wọn. Ẹni tó bá wà ní London ní early 90s á jẹ́rìí sí nǹkan tí mo sọ, early 2000 upward á jẹ́rìí sí nǹkan tí mo ń sọ yìí. Wọ́n bẹ̀rẹ̀ sí fi Onílé kọ̀ọ̀kan sọ ara wọn pé ṣó mọ̀ pé ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́, ṣó mọ ẹni o mọ time tó ń wọlé, o mọ time tó jẹ́, o mọṣẹ́ tó ń ṣe, ṣó mọ̀ pé àwọn ọmọ ẹ̀ òun ẹ̀ ń endanger life àwọn ọmọ ẹ̀, because nǹkan tó ṣẹlẹ̀ ń bí báyìí, nǹkan tó ṣẹlẹ̀ ń bí báyìí, ó lè ṣẹlẹ̀ ń lé tiẹ̀ náà, ó lè ṣẹlẹ̀ sáwọn ọmọ tiẹ̀ náà, tó o bá mọ tí níbo ẹ jẹ́. Ṣé mọ̀ pé ẹ̀rù á bá yín gbà tán bá sọ̀rọ̀ débi ọmọ yín, ìyàwó yín?
Bẹ́ẹ̀ni.
Àbí kan sọ fún báwọn ṣe sọ fẹ́yìn náà, náà sọ fún onílé kejì, òun náà sọ fún onílé kẹta, òun náà sọ fún onílé kẹrin. Tó ń kálukú wá bẹ̀rẹ̀ sí monitor ara wọn. Brother mi, tẹ́ ẹ bá ní information kan lọ́wọ́, ẹ máa release ń pa mi. Táwọn náà bá ní, wọn á release ń pa èmi náà. Òun kálukú ló bẹ̀rẹ̀ sí monitor ara wọn, nítorí mi ìfẹ́ nǹkan kan kó wá sọmọ mi, mi ìfẹ́ nǹkan kan ó ṣe ìyàwó mi, bẹ́ẹ̀ ni ìyàwó mi náà ò fẹ́ kí nǹkan kan sọ ọkọ ẹ̀, kó fẹ́ kó ṣe àwọn ọmọ ẹ̀ náà. Bẹ́ẹ̀ náà ló ní kejì náà ṣe fẹ́. So ibẹ̀ láṣìírí àwọn nǹkan náà ṣe ń tú. Àwọn tó níṣẹ́ ibi náà, Nàìjíríà lẹni tí ò ní mọ́tò lánàá ló ti máa gbé mọ́tò wọlé, a máa máa kíkú oríire, tí ò ní sí ẹnìkankan tó béèrè ibi tó ti rówó. Ó bẹ̀rẹ̀ sí jayé lọ nìyẹn. Ìwọ a dẹ̀ ní láti mọ̀, kì í ṣe pé àṣàkóbá ẹ̀, but a gbọ́dọ̀ mọ̀ pé kí ni, torí gbogbo kíní ló délẹ̀ tán sìn. Ó kára ilé, ó kára òde ń sìn, kò sẹ́ni tí ò kàn ń sìn, kò sẹ́ni tó safe mọ́ níbì kankan, kò sí. Nígbà tí wọ́n ti ń gbé ọba, ṣe báwọn ọba tá à ń respect náà náà ń gbé, tá ń lù wọ́n wọgbó yẹn, kí tó wá kù? So wọ́n tún gbé àbúrò odidi mínísítà kan náà gbé ní Ìbàdàn kan tó rí wọn. Wáyé tó jẹ́ pé àwọn yẹn náà wá rí, wáyé tó jẹ́ pé wọ́n rí àwọn èèyàn tí ò lórúkọ, wọn àṣírí àwọn yẹn, wọn àṣẹ track àwọn yẹn down.
Ilé tí àwọn ènìyàn gan ń gbé gan ti lọ wó bẹ́ẹ̀. Irú nǹkan tẹ́ sọ yìí, bẹ́ẹ̀ lọ́pọlọ mi lọ ń sìn yìí o. Wọ́n wá ń béèrè lọ́rùn ará àdúgbò pé iṣẹ́ wo làwọn ènìyàn ń ṣe. Ilé tí wọ́n ti rí àwọn people yẹn, ìjọba ti lọ dalé yẹn lulẹ̀. Bàbá tó ní ilé ń sìn ládùúgbò, àwọn yẹn wá ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ tẹ́ sọ yìí ni mo fi ń rí ilé ètò pé ó yẹ ká máa mọ nǹkan táwọn tá a jọ ń gbé àdúgbò, ká mọ nǹkan tá à ń ṣe. Kí ló ń mówó wọlé fún wọn.
Ó yẹ ká mọ̀, yes. And sorry to mention pé òkè mo wá lẹ́sìn pẹ̀lú owó tí mo ti kí màá ṣiṣẹ́ láàárọ̀, màá ṣiṣẹ́ láàárọ̀, wá ṣé màá wá lọ jókòó sí program kan, ẹnìkan náà ń dẹ́rìn pa mí? Yes, ó lè dẹ́rìn pa mí nítòótọ́, but ẹ wọ àwọn tó wà ń bẹ, ibo bá ṣe ń náwó, ibo náà ti ń ṣiṣẹ́, irú iṣẹ́ wo náà ń ṣe?
Ẹ̀dùn dẹ́rìn pa mí yẹn, mi understand o.
Ẹ jẹ́ ká máa díje ara wa. Irú tẹ́ bá lọ àwọn ay, àwọn nǹkan kan, àwọn comedian yẹn, ẹ ráwọn kan mo lè, èèyàn lè lọ síbì kan láti lọ enjoy rẹ̀, kò sí nǹkan tó bá ti ń bẹ̀. But àwọn extra owó kan wà táwọn èèyàn ná tí ò yẹ fún èèyàn tó bá ṣiṣẹ́ owó ẹ̀ déédéé. Ó níbi tẹ́ ẹ lè náwó sí, ó ní àwọn nǹkan tẹ́ ẹ lè rà. Gbogbo àwọn tó ń ralẹ̀ sí Lẹ́kì yẹn, ẹ question wọn, most of them, iṣẹ́ kí náà ń ṣe? Ibo lọ́fíìsì wọn wà? Yes, let all the politicians come máa wá láti ilé wọn. Ṣọlọ́ọ̀sì ni wọ́n ní ká tó dìbò fún, ká tó máa fún wa láṣọ, ká máa wọ̀, ká máa tó fún wọn ní allowance, cloth allowance, kíní kan allowance. Ṣọlọ́ọ̀sì ni wọ́n ní? Orí olóṣì là ń dìbò fún, ká mọ̀ pé olóṣì ni wọ́n. Torí tàbá jó lóṣì náà, mi ò ní gbowó ìyà lọ́wọ́ gọ́fìmẹ̀ntì pé owó wardrobe allowance mi ò ní gbà lọ́wọ́ wọn láéláé, torí mi ò wọṣọ òṣì.
Ah, Oríyọmí ti unveil Ọ̀yọ́ pé app, ah, owó campaign ni wá, yóò owó yóò fi ṣe campaign ni. Ah, ẹ sì wá máa ṣẹ̀ṣẹ̀ fìyẹn bú wa. Owó campaign náà ni, àwọn olówó ìjọba táwọn fi ṣe ń táyì ṣe campaign náà nù. Ẹ má wulẹ̀ rò pé ẹ fi bú wa. Tẹ bá bí mi gan pé owó táwọn èèyàn bá dá sí app yìí, kí la fi ṣe, màá sọ fún yín pé campaign náà la fi ṣe.
That's true. That's the way bó election ṣe ń lọ ní abroad nìyẹn. Torí most of àwọn tá à ń dìbò fún, lẹ́yìn wèrè tó wà lamẹ́ríkà tó jẹ president sìn, kò sí olówó tó ń jẹ president, àfi àwọn Bush nìkan ló tún lówó. Clinton ń ṣolówó títí dìsìn. African man tó jẹ́ ń bẹ̀ kò ń ṣolówó. Obama kì í ṣolówó. Kó olówó kì í jẹ olórí ìlú.
Ẹ but àwọn èèyàn expect kẹ́ni tó fẹ́ ṣolórí náwó.
Ká sọ̀rọ̀ kaba bẹ́ẹ̀, òun ni iye ọmọlúwàbí. Ẹ jẹ́ kí n sọ fún yín nípa ilé ìgbafẹ́ ìgbàlódé tó dúró digbí bíi tòkè òkun. Àkọ́kọ́ irú ẹ̀ nípínlẹ̀ Ògùn. Ó kọjá bẹ́ẹ̀, ó bù háyà. GB Citadel Hotel and Suites, ó wà ní Justice K Ọ̀nàfẹ̀sọ̀ Avenue, Ọlọ́rundá, Ọ̀bádà Òkú, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Ẹ lè gba Federal Housing Estate tàbí Abúlé Mẹ́kò, Ọ̀bádà Òkú wọlé sọ́dọ̀ wa. Àwọn yàrá bíi tòkè òkun, yàrá ọlọ́lá, executive rooms pẹ̀lú oríṣiríṣi àwọn ohun amáyédùn gbé tí ẹ ó máa rò wípé ìlú ọba lẹ́wà. Swimming pool ìgbàlódé, iná tí kì í ṣẹ́jú, ohun mímu àti jíjẹ aṣaralóore, yálà tilẹ̀ yìí tàbí tòkè òkun. Àyíká tó pọ́nilé pẹ̀lú ààbò tó péye. Àwọn ọkọ̀ bọ̀gìnì ọlọ́yẹ wà láti gbé yín láti ibikíbi wá sí GB Citadel Hotel and Suites. Ẹ kàn sí GB Citadel Hotel and Suites lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09134085504 tàbí 08055715423. GB Citadel Hotel and Suites, jayé àjẹdọ́gba.
Kò lè ní owó lọ́wọ́ torí kì í ṣolówó iṣẹ́ rí. Hamzat yẹn, tó bá lè jẹ ẹni tó fẹ́ jẹ yẹn, ẹ rí i pé nǹkan máa change látòrí ẹ̀ ní Nàìjíríà. Ẹ gbà mo sọ fún un. Hamzat tó bá lè wọlé, ẹ rí i pé nǹkan máa change ní Nàìjíríà. Ẹ kọ́ lẹ̀ lẹ́nìí, quote me. Tó bá wọlé, ẹ rí i pé nǹkan máa change. Ẹ rí i pé àwọn tá a máa feeling state mi, wọn à ní wo àwọn wèrè tá ń dìbò fún, tá ń lọ, tá ń kó wa múgùn yìí mọ́.
So lọ́dọ̀ tí lọ́dọ̀ tí ń sìn, Oríyọmí wà qualify, ó máa pay Ọ̀yọ́ State, ó máa pay Nàìjíríà tó bá di governor Ọ̀yọ́ State.
tó bá wọ̀ tiẹ̀ náà máa Yes. Ṣe nítorí pé ṣe rí àwọn kankan wà tí ò ní pè wá tóun gan ṣe. The only thing ni pé mo mọ̀ pé tó bá wọlé as a governor lẹ́nìí, ó máa lọ jẹ training, wọ́n máa fún ní training láti mọ bọ́n ṣe ń sọ̀rọ̀, láti mọ bọ́n ṣe ń ní presentation. Àwọn kankan gbogbo yẹn kọ́ ló máa mú pé ok, òun lọ. Ẹ mọ̀, tó bá ń ṣe program sí, tó bá ti pọ́lá, ẹni yẹn ń lọ police station nìyẹn. So wọ́n mẹ́ni yẹn, kì í ṣe gbogbo yẹn náà ló lè mú tó lè sọ pé ó yá ní police station. No, àwọn kankan wà tó yẹ pé àwọn kan ló máa dé pẹ̀lú ẹ̀, right? Consequence wà fún nǹkan téèyàn bá ṣe. I respect that, but òun náà ní gbọ́dọ̀ ní control, gbọ́dọ̀ ní jà which tó máa gba training máa kọ́ṣẹ́ ẹ̀ fún gbogbo àwọn nǹkan kan. But Hamzat bá wọlé lé ní, brother mi, ẹ lọ kọ sílẹ̀, Nàìjíríà bẹ̀rẹ̀ sí change látòrí ẹ lọ. Ẹ̀yin ẹgbàá mo sọ fún yín, torí pé àwọn èèyàn wọn wá bẹ̀rẹ̀ sí rí náà rí pé òkè a lè yẹn tó wù wá, kì í ṣe ẹni táwọn èèyàn. Election kọ́ là ń ṣe ní Nàìjíríà, selection náà ń ṣe o.
There's a misunderstanding in Accord at present, and the misunderstanding is caused by lack of trust from somebody.
Bí gbogbo wọn ṣe rí, nítorí kì í ṣòun, kì í ṣàwọn àwọn tán rán wá sínú ẹgbẹ́ wọn láti wá dàrú ni, láti má jẹ́ kán get ara wọn. Bá ṣe dá PDP rú nìyẹn, nítorí wọn fẹ́ kán get ara wọn. Ẹgbà game ni, ẹgbà mo sọ fún yín. Ṣe rí game bẹ́ẹ̀ ṣe wá ń sìn, Ọlọ́run ní dáre àjò yín rú. Àwọn kan lè wá nítorí program tẹ́ ń ṣe yẹn, kan lọ gbẹ́ nìkan dìde tó máa kéré sí yín, wọ́n á dẹ̀ gbé dìde, wọ́n á dẹ̀ máa sponsor ẹ̀. Ẹ̀ ní mọ direction tán lọ, ẹni yẹn náà ní mọ direction tán lọ. Nígbà tó bá yẹ ni wọ́n máa sọ nǹkan tó máa ṣe fún. Nígbà tó bá ti di pé òun ti ní shape, òun ti ní shape díẹ̀díẹ̀, wọ́n lè ní kó máa ta sí yín, nítorí pé wọ́n fẹ́ play game láti bẹ̀rẹ̀. Ni yóò mọ nǹkan tán fẹ́ ṣe o. Ẹ ti jọ ń ríra yín, ẹ ti jọ ń kíra yín, ẹ ti jọ ń respect ara yín, bó tó bá yá tán fẹ́ lò, wọ́n á bẹ̀rẹ̀ sí sọ pé kó máa sọ nǹkan kan pa yín. Èyí náà máa wò pé àyè mi, ọmọ tó bẹ̀rẹ̀ lójú mi lánàá, ọmọ tó bẹ̀rẹ̀ kíní, ọmọ tí mo mọ kíní kan rẹ̀ mẹ́wàá. Wọ́n fẹ́ kẹ́yìn sọ̀rọ̀ ní kẹ́ ẹ sọ nǹkan kan. Tẹ́ bá ti sọ̀rọ̀ yẹn hẹ́n, àwọn ni ẹ rí ẹ̀ńtà ẹ̀rọ rò pé kíní kan nìyẹn. So game wà ní the politics. Tẹ́ ẹ̀ bá dẹ̀ sọ̀rọ̀, àwọn á play ẹ̀, wọ́n á máa play ẹ̀ lọ, wọ́n á máa play ẹ̀. Look at the game between Sarafadeen. Nígbà tí Sarafadeen, ara àwọn tí Babangida fi ṣe trial nígbà yẹn nìyẹn ní Sarafadeen wà, tóró jẹ́ local government chairman 19 bóyá 91, 92, Ìbàdàn North, only first local government chairman Ìbàdàn North. So inú àwọn politician, ó ti wà tipẹ́tipẹ́ ju àwọn kan lọ. Irú governor Ṣèyí Mákindé yìí, mi rò pé tí lálàpọ̀ máa ṣe politics nígbà tí Sarafadeen ti ń ṣe politics. Ọjọ́ tí mo gbọ́ lẹ́nu ẹ̀ kan pé ọ̀rẹ́ òun Sàràfà, mo wò pé ok, bóyá di politics, bóyá torí owó níní, bóyá òun ló ṣe pé lọ́rẹ́ òun tó rán jìnnà síra wọn. So Now, bó ṣe wà yẹn, bí Sàràfà dẹ̀ ṣe wà yẹn, ó lè má dá lọ́wọ́ àwọn èèyàn, ó lè má, but game politics lè rí yẹn. Kò sí nǹkan tó ní kí Sàràfà kó defeat Adégòkè ìyẹn Pẹ̀kẹ̀lẹ̀mẹ́sì, but àwọn nǹkan kan ti lọ́ mọ́ra wọn tán fi filẹ̀. Wọ́n dẹ̀ lè máa play game náà torí the same APC náà dìjọ wà. Tá a bá dẹ̀ ṣọ́ra, nǹkan tó máa fún Hamzat ní opportunity nìkan game tá play yẹn, nítorí Sàràfà is not a best candidate fún wọn, fún APC lọ́yọ̀ọ́ nìbàdàn o. Mi lè sọ every other area, bóyá bòmí o. Now, wọ́n ti ń fún kọ́kọ́rọ́ alátẹ ní upper hand díẹ̀díẹ̀ nìyẹn.
But party tí kọ́kọ́rọ́ alátẹ náà wà sẹ́ẹ̀, àwọn tó jọ wà ń party, àwọn náà ti ń ṣiṣẹ́ against ẹ.
Bá tètè tí wọn bá ṣọ́ra, àwọn APC náà ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́lọ́wọ́ fún wọn. Ẹ gbà fún èso, my brother, mi ò go into details pẹ̀lú wọn o, mi ò mọ kankan pa wọn, but èmi mọ̀ pé bí politics rí nìyẹn. Wọ́n máa fẹ́ fi torí nǹkan tí mo rí ni pé ẹ wo Wike ní, ẹ rántí ìgbà táwọn five governors yẹn tán ṣe papọ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ rántí wọn? Ẹ wo Wike ń sìn, ẹ wo position Wike ń sìn. Wike Nàìjíríà lé ní sìn, tó bá sọ̀rọ̀ bí ìgbà tí president sọ̀rọ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Nítorí kí dẹ̀ ni? Nítorí kò ṣiṣẹ́ fún Tinubu. Meanwhile, àwọn Tinubu náà wà níbẹ̀ ńgbà yẹn náà tí ò tó jẹ́ kí àwọn PDP mọ òfin ẹgbẹ́ wọn náà. Wọ́n mọ̀ pé tí president bá wá láti ká president candidate bá wá láti ibì kan, chairman of the party ò lè wá láti ibẹ̀ náà àbí ní zone yẹn.
Bẹ́ẹ̀ni.
They all aware of it. Why tó jẹ́ pé nǹkan yẹn náà wá ṣe ń gbà yẹn tá kágídí borí? Why tá ṣe máa kágídí borí? Nítorí pé àwọn Tinubu, àwọn party yẹn náà ló wà bẹ́ẹ̀ pé ẹ máa gba ẹjọ́, ẹni kó dúró, ẹnikẹ́ni ẹ máa lọ, ẹni kí ẹ jẹ́ kí kinní wọlé, ẹ jẹ́ k'Àtìkù wọlé. Tẹ́ bá mọ̀ gé ṣe rí bàbá tó wà bẹ́ẹ̀ sìn, bàbá tó jẹ́, èmi ò ní bàbá yẹn pé mi wà lára politician Nàìjíríà tó fẹ́ campaign, èmi ò ní campaign time ẹ̀ torí mọ̀ kó máa wọlé second time.
Ìyẹn Tinubu.
Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe ẹ̀yìn àfi torí Nàìjíríà ò bá sí mọ́ lókun. Tí Nàìjíríà bá wà, Tinubu máa wọlé. Bẹ́ẹ̀ lọ kóòtù dọ́là, ẹ̀yìn ẹ̀ náà máa wà. Just like bí mi àti yín ṣe bẹ̀rẹ̀ ń sìn, ẹ mọ̀ mi rí, mi ò mọ̀ yín rí, but a ní cordial relationship níwọ̀n àbáta àtijọ́ ń sọ̀rọ̀ yìí. Mo respect ẹ̀yin náà, respect me. Mo respect opinion yẹn, respect tèmi. From there, àwọn nǹkan míì lè wọlé pẹ̀lú ara wa, ká bẹ̀rẹ̀ ọ̀rẹ́ wa láti bẹ̀. So ẹni tó wá jọ̀rẹ́ yín, tẹ̀dẹ̀ lóyà sí, tí ò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀, ẹ ní tá à ní ríra wa pé ẹjọ́ torí Ọlọ́run ṣáwá àdìjọ́ tí mo bá níṣòro kan, ẹ ní wà ń bẹ fún mi ni. Ẹ wà ń bẹ. Bàbá yìí ti ń ṣe fáwọn kan dáadáa rí tá a ti ẹ wo iye ìgbà nígbà tí ò sí ní tí ò kàmpé fún kankan. Mi ò mọ rí bí kankan, but mo kàn ń sọ view tèmi nípa àwọn èèyàn generally ni mo ń sọ yìí. Ẹ wo àwọn tó ti ṣiṣẹ́ fún mi, ẹ wo kò tán wà, gbogbo àwọn tó ti gbọgbọ ẹ̀ kọjá rí. Irú ọba Elégùṣì ń sìn bí ẹni, irú ọba tí kìíní ń sìn ADC ẹni. Ẹ wo gbogbo àwọn míì náà, ẹ wo àwọn governor tó yẹ pé tú ẹ̀ náà fi di governor Ọ̀ṣínbàjò. Ẹ ìyẹn tó tájọ wà ní party nìyẹn. Ẹ wo àwọn tó ṣe fún Ìgbò, ẹ wo àwọn tó ṣe fún ilẹ̀ Haúsá tí wọ́n tó kàn jẹ́ pọ́n fún wa lówó, ó lè jẹ́ lónìí, ó lè jẹ́ kíni o. Ẹ rò pé àwọn yẹn á wá pé ẹ wo bó ṣe sọ̀rọ̀ nígbà tó lọ sí Ogun State pé tí ò bá jẹ́ mi, ṣé wọ ilé di kí èmi ló kún gbà tó sọ̀rọ̀ èmi ló kàn. Ẹ wo bó ṣe yáàbò ẹni yẹn eléyìí, ẹni bó ṣe sọ̀rọ̀ sí. So ẹ ti rí i pé ọ̀rọ̀ tó sọ yẹn, a lè fojú kékeré wò, but it is a very long way. Eléyìí, ẹ mọ̀ pé eléyìí, kéèyàn tó lè wú odidi governor, president kìíní ní náà, kó tó lè máa wú gbà, kó tó lè sọ̀sọ̀ kú sọ̀n pẹ̀pẹ̀ yẹn, ó ti ní sínú. Ó dẹ̀ ti ní àwọn nǹkan kan tó wà behind it. So ẹ ṣáwọn tó jẹ́ adájọ́ kì í Dàbí nígbà tẹ́yìn ń dàgbà, adájọ́ tó wà ládùúgbò yìí, ṣé ẹ máa ń rí káàkiri òde?
Àtọ̀.
Tẹ́ ẹ bá mọ̀ gan, ó láti pé ẹjọ́ ẹ̀yẹ ń wá àwọn ọmọ ẹ̀ lọ́ọ́lé. Torí official car wọn, tá bá ti wọnú, wọ́n máa park wọnú gáràjì ni, wọ́n dẹ̀ máa jáde tí wọnú ilé wọn, wọ́n máa lò òde. Adájọ́ ìdí òde dé ń lò òde káàkiri. So àwọn adájọ́ sì tán kọ́ ẹ̀rí lẹ́tà kọ́ fún wọn l'Ábùjá ni. Ẹ wá sọ fún mi, bá adájọ́ yẹn tó máa go against ẹni tó ṣe dáadáa fún wọn, tó rówó school fees san. Nàìjíríà kò lè sanwó fees tó mẹ́rin lọ sí international school tá à ń sanwó ẹ̀, tó mẹ́rin tó ń sanwó ẹ̀. Àbẹ́ni kankan wà gbé mílíọ̀nù ṣé bí bákan náà àwọn DSS bẹ̀rẹ̀ tá ń wọlé àwọn adájọ́ káàkiri, tá ń bá dollars and bá pounds, ṣé ẹni ká continue mọ́? Because owó ti kọ̀wọ́ ibi tẹ́ ẹ máa fi mọ̀ pé Nàìjíríà wà ní inújọ́ tó ti ń dájọ́. Ṣé ẹ rò pé tó bá ń pa àwọn tó ń gbé ọmọ gbé, tó ń jiyàn gbé, ṣé ẹ rò pé wọ́n máa pọ́ńtà tó yẹ mọ́? Ara nǹkan tó ń da Nàìjíríà rú, àwọn méjì náà ni. Brother mi, nílùú tá a wà yìí àti ní west, every western world, tí ẹ bá fọwọ́ kàn wọ́n, tí n bá fọwọ́ kàn yín lásán, tẹ́ ní kí n má fọwọ́ kàn yín mọ́, tí n bá fọwọ́ kàn yín, tẹ́ bá lẹ́lẹ́rìí, ọ̀rọ̀ yẹn máa dé kóòtù. Tó bá dẹ̀ dé kóòtù, tẹ́lẹ̀rí jẹ́rìí sí pé ẹ sọ fún mi pé kí n má fọwọ́ kàn yín mọ́, mo tún fọwọ́ kàn yín lẹ́ẹ̀kejì. Ó máa penalize mi, adájọ́ náà ló máa dájọ́ tó máa sọ pé òkè tó mo fọwọ́ kàn yín, ó lè jẹ́ wọn ni, ó dẹ̀ lè jẹ́ fine. Rọ́ lè yí sí assault. Ọtí Nàìjíríà tá ti ń jìyà gbé, tá ti ń ṣe gbogbo yẹn, tá ti ń jí owó, tá ti ń ṣe gbogbo, tá ń lò tó treasury, èèyàn mélòó náà ti fi sẹ́wọ̀n? Èèyàn mélòó náà ló lọ sẹ́wọ̀n bọ̀? Ọ̀tẹ̀ ń tó gbé búrẹ́dì lásán ń lọ sẹ́wọ̀n. Ẹni tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ ń lọ sẹ́wọ̀n. But àwọn tó ń jalè ò lọ ẹ̀wọ̀n, àwọn tó ń hùwà bàjẹ́ ò lọ ẹ̀wọ̀n, nítorí pé wọ́n lórúkọ, nítorí pé wọ́n jọ lóṣèlú, torí pé wọ́n mọ̀ yàn. So báwo ni òfin ò bá ti múlẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Ìlú tí ò bá ti sófin, ọlọ́pàá òṣìṣẹ́ ibi iṣẹ́, adájọ́ ti gbàgbọ́dé, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Ìlú tí ò bá ti sí náà for 24 hours, àkànfúnra wa ni, there won't be any progress. Ká bẹ̀rẹ̀ látòrí iná, tí ò bá ti sí náà 24 hours, there will be never be a progress in that country. Ẹ lọ wádìí wò dáadáa. So ìlú tí ò bá ti sófin, kò lè sí progress ń bẹ́ẹ̀, torí we bend the law every time sí nǹkan tó bá wù wá. Ẹ wà wọn pastor, the same ibi tẹ́ ẹ kánú Bible, wọ́n á túmọ̀ ẹ̀ bó ṣe wù wọ́n, eléyà tó túmọ̀ ẹ̀ sí bó ṣe wù. The same Bible tájọ gbà ní o. Ntọ́ bá fẹ́ lò fún láà lò fún, ntẹ́mi náà bá fẹ́ lò fún ni màá lò fún. Bádájọ́ náà bá dájọ́ náà, ẹ̀rí nkálukú wá ṣe tó wù wọ́n. Èèyàn mélòó náà lọ pa tán bá ní ó yá ẹlẹ́tọ́ Evans ó yẹ wà nínú kinní wọn sábà ni. So why tí Amẹ́ríkà ṣe mú kí lorúkọ ẹ̀, Obama, I mean Barack, àbí kí ló lè tán lọ pa tó dá wàhálà lẹ̀ ní September 11, tán lọ gbé Afghanistan, tán lọ pàdánù, tán jù sódò? Why? Torí wọn mọ̀ pé àwọn kan ń bọ̀ wá copy tó ṣe yẹn lọ́la. So wọ́n dẹ̀ máa rí bí hero tí wọ́n ní ẹni pé wọ́n sì lẹ́yìn ẹ̀wọ̀n tí tán tó pa tán tó rẹ́yìn ẹ̀, wọ́n dẹ̀ mú òkú ẹ̀ wọ́n sí.
Wẹ̀ mi ìfẹ́ ká torí first step one rèé, àwọn èèyàn tún sì máa a tún sì máa sọ nǹkan míì ìbélé ṣe wá ni mo kàn ṣe ní ká sọ lọ́rọ̀ kan, kí oníkálukú ṣáà lọ train ara ẹ̀ bó ṣe lè survive nínú desert, how to survive in desert.
How to survive in a desert.
We discussed about Oyo politics. Oriyomi Hamzat could have been very could be a very good and change.
That will change everything in Nigeria.
All right, thank you very much. Ṣé kí n mo lè upload ẹ àbí?
You can upload it.
All right, ẹ ṣé gan. Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí torí a tún sì máa ṣe another one very soon.
So, Abiola Ogunsola.
Láti bulletin bá mi sọ̀rọ̀, sir.
Láti Grand Prairie ní Àpáta.
All right, thank you very much, sir. Ẹ ṣé o.
Àdúrà gbogbo ẹ̀dá nílé ayé ni kílé ayé wọ́n tòrò, káwọn àgbà wa má fọ̀pá tanlẹ̀ níbùjẹ́ ẹrun. Gbogbo àdúrà yìí lélẹ́dùn wá kúkú ń gbọ́. Àmọ́ àwọn ẹ̀dá la kọ̀ tá ò gbé ìgbésẹ̀. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo mùtúmùwà, pàápàá àwọn tó ò fẹ́ ìgbé ayé ìnira fún àwọn àgbà wa gbogbo. Ilé ìtọ́jú tó péye fún àwọn arúgbó kan ti kalẹ̀ gbọ̀n sílùú Ẹ̀gbá. Mercy Health Care Home ló ń jẹ́. It's a home away from home. Ibi tí ìtọ́jú tó péye sodo sí fún àwọn arúgbó wa. Àwọn yàrá wọn jojú ní gbèsè, àyíká wọn sì rẹwà jọjọ. Ìpèsè oúnjẹ tó tọ́, tó yẹ, tó sì dára fún àwọn arúgbó. Kì í ṣe ibi táriwo ti lè ṣèdíwọ́ fún ìlera. Gbogbo àǹfààní tó yẹ àwọn arúgbó ló wà níbẹ̀. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó nílẹ̀ yìí àti lókè òkun ló ń ṣiṣẹ́ níbẹ̀. Ṣé bí náà wò ló bí yọ ọ̀kẹ́rẹ́. Mercy Health Care Home wà ní Sotolamu Street, Olómore, nílùú Abẹ́òkúta. Ẹ̀lú wọn ní 08084771082. Mercy Health Care Home, ibùgbé tó rẹwà fún àwọn arúgbó wa. A ò ní rágó kẹ́yìn ayé wa o.
Aláǹkéré.